Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Hallelujah. Hallelujah. Nígbà tí a ń fi ẹ̀mí dọ́gba pẹ̀lú ọ̀sán tó wà lọ́wọ́ wa, ẹ jẹ́ kí a máa fi ẹ̀mí dọ́gba kí a máa gbàdúrà. Síbẹ̀ nítorí pé àwọn ọ̀gá kò rí ọjọ́ mú solókùn. Ìránṣẹ́ kan ó fẹ́ jẹ́ èyí sí ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí wọ́n ṣe dúró níwájú wa, is one of the members of the National Assembly. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ohun tí wọ́n mọ̀ nípa ìwé tó ń dání àti nípa ọ̀bá wa ní ṣókí. Gẹ́gẹ́ tó bí ní just about 5 minutes. He was sent here by the speaker, Lagos State House of Assembly, is Honorable Obasa. So please let us listen to him because we don't have much time and we have a lot of things to do and we don't want to waste time of our father. A kò fẹ́ dá àwọn bàbá wa lágara, ṣùgbọ́n ẹ máa bìí lọ́gbà bí a ṣe ń gbàdúrà, ẹ máa fọkàn bá wọn lọ. God bless you.
Mo kí àwọn bàbá wa ń Olúwa. Ọlọ́run tó ti gbọ́wọ́ yín ṣiṣẹ́, bàbá, á túbọ̀ máa ṣe sí. Á gbé yín lọ́wọ́ sókè. Ẹ àtó ṣàdúrà fún yín, ṣùgbọ́n a lo oore ọ̀fẹ́ àwọn bàbá bàbá tó wà lórí òkè yìí. A gbà ládùúrà wípé ẹ bá ṣe ń lò yóò máa dún lórúkọ Jésù. I am not here on my volition. I was sent here by the Right Honourable Dr. Mudashiru Ajayi Obasa, the Speaker of Lagos State House of Assembly. Wọ́n ní pé ká wá kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run wípé ẹ kú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe níbí. Ẹ dẹ̀ kú àdúró ti bàbá wa. A gbà ládùúrà wípé Ọlọ́run tó ti ń dúró tì yín kò ní fi yín sílẹ̀. Speaker Daddy, Speaker will send in his own contribution. But ìgbà tí mo wọnú àyíká yìí, mo rí wípé kì í ṣe iṣẹ́ kékeré ló wà ní bàbá. And lórúkọ yẹn mi àti ẹbí mi àtaya mi àti àwọn ọmọ mi, a máa fi èyí tó tágbára wá ká ṣe ìránṣẹ́ through Triple Glory.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Hallelujah. Hallelujah. Ẹ má bọ̀. Ṣé ẹ rí pé tàbá ní kákàrí Ọlọ́run wa? Tàbá ní kákàrí Ọlọ́run o. Tàbá ní kákàrí Jésù wa. Hallelujah. You could remember last year when we are going for the primary of Lagos in Abuja. Listen, sir. When we are going for the primary, I have a journalist, a young boy who is very, very young. He came here in the person of Gbenga Asabe. So getting to me in seven, the primary, I said, "Yes. What do you expect from the primary?" They said, "You need to give me the list of all the people going for the primary." I said, "Ah, what do you expect will be the primary?" Then when we started the interview, he called the president bad bread. Then I jumped on him. I said, 2015, the Lord said, after Buhari, Next president is Aṣíwájú Ahmed Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò erin àti ilẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá dẹ̀ máa parí òun máa wí. Ó ní èféfé wà lẹ́mu náà máa mú fo. Ó bá àdárúkọ àwọn ìlú láti tún bá rẹ̀. Ó ní Tinubu bá rẹ̀. Òbí náà ti wọlé lẹ́yìn tí lórí íńtánẹ̀tì ní. Òbí máa wà lórí íńtánẹ̀tì for 40 years. A máa rú ìrọ̀. Ṣùgbọ́n ilé ìtọ́lọ́run sọ yìí kò ní ṣàìfẹ́. Látọjọ́ yẹn, ó kọ̀kọ́ kíkọ́ lórí íńtánẹ̀tì, lórí Tinubu, lórí ìgbà gbogbo ẹ̀. Ó tún pè mí ní 419 nítorí pé mi ò ṣe bí nǹkan tọ́lọ́run fi hàn mí. Yes. Tó lẹ́yìn tá a bá ṣe tán wọ́n dé látàkùnjá Tinubu wọlé. Mo tún wá pè lórí fóònù, kò gbé mọ́. Mo wá sọ pé president ń lọ wọlé yẹn o. A lè rí àwọn àbúrò mi náà tó sọ tó mú one point. Àwọn bákàrè ẹ̀wọ̀n gbìyànjú, ìyàwó ẹ̀ ló fún. Hallelujah.
Hallelujah.
Bàbá mi, tí o bá fẹ́ máa ṣoore ṣe tọkàntọkàn. Má dìtẹ̀ ènìyàn o, ẹ̀dá ò láròfin. Ṣùgbọ́n ó burú ká bá ẹni bí gorí òkè. Tó bá ran ẹni bí lọ́wọ́, tẹ bá jọ débi fẹ́ lọ, nǹkan tó máa kọ́ lẹ̀ máa yàtọ̀ sí nǹkan tó mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ náà lọ́wọ́. Ṣé Tinubu ti lẹ́bàá tó débẹ̀? Ó dẹ̀ máa ṣe ọdún 8. Bẹ́ẹ̀ tí Ìgbòho wá tún pè ní ó fóònù bí ó sọ pé ẹ bàbá wèdè kú, bàbá wèdè kú, ọmọ nígbà gbogbo aná láti tọ̀ ọ́ lérí. Tó bá jẹ́ ti tọ̀ ọ́ lé, àlè náà ti tọ̀ ọ́ lérí, ẹ̀yin náà ti tọ̀ ọ́ lérí ní ẹ̀gbà. Ẹ sílẹ̀ tó bá máa jáde lọ́jọ́ mi àwọn dápà dání. Bọ̀dé eléyìí ti lọ, ṣọ́dọ̀ àdéhùn lọ. Lẹ́yìn sọ fún honourable speaker, àmọ́ wà lẹ́yìn gbogbo wọn. Ikú òdẹ̀ ní iṣẹ́ wọn pa. Tí mo bá rí tó yẹ ká ṣe rẹ tẹ́lẹ̀ nínú ìbò tó lọ yìí, lórí pé wọ́n ti yí padà everybody. Torí ayé ìjẹ́ ẹ̀kọ́ náà ni o. Gbogbo nǹkan tó bá gbélé ayé ṣe, àmọ́ yí ẹ̀. Bí wọ́n ṣe pọ́n mi lé tó pọ́n Ọlọ́run lé o. Ọlọ́run ọ̀gá ògo kò ní fi wọ́n sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni gómìnà fún ara ẹ̀ kò ní ṣìṣe o. Nítorí pé wọ́n bá mi jà nígbà tí àná mi fọmọ fọ́kọ. Ìyẹn lọ́dún kẹrin wọn yé bá mi jà. Lọ́dún mi ò ní kẹsùn fún. Wọ́n ṣe ń sọ̀rọ̀ burúkú sí mi máa ní Òṣogbo rẹ kọ́ ayé máa bínú.
Bàbá ọ̀rọ̀ mi máa sú mi o.
Nítorí ẹ̀rù bà mí aráyé
Mí o,
ẹ̀rù bà mí.
ènìyàn fún wa. Òṣogbo rẹ̀ kọ́ ayé máa bínú. Bàbá ọ̀rọ̀ mi àmọ́tẹ́kùn o.
Hallelujah. Mo tún wá rántí orin kan tí wọ́n sọ fún mi pé ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wò mí lọ́pọ̀lọpọ̀ mo sì máa débẹ̀. Èmi ò ní kọ́kọ́ náà mi lówó, mi ò ní kọ́kọ́ náà mi láṣọ. Máa dẹni àtàtà, máa dẹni ayé bá. Ṣùgbọ́n lórí máa ń jọba lọ́la. Ó sì máa débẹ̀. Bó ṣe rán ẹ wá yìí, ó sì máa rán yàn wá. Ó ti mọ bí tó ti ń ṣẹlẹ̀ o. Ó máa kí ènìyàn. Àwọn kọmíṣánná kan ti wá wọ́n ti lọ orí wọn lẹ́ẹ̀kan. Nígbà tí wọ́n sunkún dé bí Ọlọ́run ṣe rẹ̀ wọ́n lẹ́kún. Torí gbogbo bó ṣe ń lọ kò yé àwọn èèyàn. Wọn ò mọ girlfriend mi. Ìyàwó mi ò dẹ̀ sílé. Wọn ò róbìnrin ká mọ́ mi wọ́n ya fọ́tò ẹ̀. Lẹ́yìn ọlọ́lé èèyàn mi ò lọ́rẹ̀ẹ́. Èmi fún ara mi ò mọnú ara mi, mo tàbí ṣìkìkì. Ṣùgbọ́n wọ́n sọ wípé orí bá pẹ́ nílẹ̀ orí láti béèrè. Ìbànújẹ́ ọmọ ẹ̀dá kan ò mọ̀lá ìgbà tó dé làwà lò àsìkò ni o. Ẹ̀dá kan ò mọ̀lá orí eṣinṣin jẹ́ kó ẹ̀ ò sọ sí. Ilé ìwé eṣinṣin ẹ̀ wá ní pé oṣù yìí ìwọ tó ń wà lẹ́yìn
Olùṣọ́, ẹ̀fí yókù lẹ̀, ẹ̀fí yókù lẹ̀ jọ́ mi.
ṣe ti bọ́ ẹ̀ tó bá délé.
Ẹ̀fí yókù Ẹ̀fí yókù lẹ̀ jọ́ mi.
Ẹ ṣé gan-an ni.
Ẹ kú ìtọ́jú
Hallelujah. Ẹ jẹ́ ká dìde.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.